Ni ọ̀rọ̀ dé lórí àwọn aṣọ́gbó ọba márùn-ún táwọn agbébọn pa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ pé ọwọ́ òfin ti bá èèyàn méje tí wọ́n fura sí pé wọ́n lọ́wọ́ nínú pípa márùn-ún lára àwọn aṣọ́gbó ọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Old Oyo National Park, tó wà lágbègbè Ọlọ́kà lóṣù kínní ọdún 2026. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Ọláyínká Aláyàndé, ló fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 31 oṣù kínní, pé èèyàn méje ló ti wà láhàámọ́ òfin báyìí lórí ìpànìyàn àti ìkọlù náà. Aláyàndé sọ pé ikọ̀ ẹlẹ́ni 10 ni àwọn agbébọn tó ya bo igbó ọba náà lọ́jọ́ 6 oṣù kínní ọdún 2026 yìí. Ní nǹkan bíi aago 9 alẹ́ ló ní wọ́n ṣe ìkọlù náà lẹ́yìn àtẹ̀jáde àkọ́kọ́ tí a fi kéde ìkọlù àwọn agbébọn sí igbó ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà lágbègbè Ọlọ́kà ní ìjọba ìbílẹ̀ Oríire. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ fi tó gbogbo èèyàn létí pé a ṣe àṣeyọrí ńlá pẹ̀lú bí a ṣe ti mú èèyàn méje nínú ikọ̀ ẹrù jẹ̀jẹ̀ ẹlẹ́ni 10 náà, títí kan ẹni tí wọ́n pè ní olórí ikọ̀ náà tí wọ́n kọlu àwọn òṣìṣẹ́ igbó ọba National Park. Aláyàndé ló ṣàlàyé bẹ́ẹ̀. Ó ní ṣáájú ni àwọn ti mú mẹ́ta nínú àwọn afurasí apààyàn náà tí orúkọ wọn sì ń jẹ́ Muhammad Danji, Abubakar Abdullahi àti Shehu Usman. Ní ìtẹ̀síwájú àlàyé alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa bí ọwọ́ ṣe bá àwọn afurasí tó di méje báyìí, ó ní àwọn mẹ́ta àkọ́kọ́ ló sọ́nà bí àwọn mẹ́rin yìí náà ṣe bọ́ sọ́wọ́. Àwọn afurasí náà jẹ́wọ́ fún wa pé àwọn làwọn wà nídìí ìkọlù ọ̀hún. Wọ́n sì ṣàlàyé fún wa nípa ọmọ ẹgbẹ́ 10 tí í ṣe ikọ̀ akọluni náà. Wọ́n sọ fún wa pé àwọn 10 ni wọ́n gun ọ̀kadà márùn-ún wá tí wọ́n sì ṣe ìkọlù ọ̀hún. Èrò ọkàn wọn látilẹ̀ ní láti fipá tú àwọn ọmọ ẹgbẹ́ wọn tí a mú ṣáájú sílẹ̀, àwọn tí wọ́n wà ní àhámọ́ àwọn aṣọ́gbó ní igbó ọba fún ẹ̀sùn ọ̀daràn ọlọ́kan-ò-jọ̀kan èyí tí wọ́n rí ṣe lásìkò ìkọlù náà. Nígbà tó ń dárúkọ àwọn mẹ́rin tí ọwọ́ ìjọba ṣẹ̀ṣẹ̀ bá yìí, DSP Aláyàndé sọ pé orúkọ wọn ní Toro Malami, Usman Alhaji Umaru, Laulo Muhammad àti Usman Alhaji Isa. Ó ní ibùba tí wọ́n fi ara pamọ́ sí kiri ni àwọn ti wú wọn jáde lọ́jọ́ 25 oṣù kínní ọdún 2026. Gẹ́gẹ́ bó ṣe wí, àwọn wọ̀nyí náà ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá nípa bí wọn yóò ṣe rí àwọn tí wọn kò tí ì rí mú. Tẹ́ ò bá gbàgbé, ìkọlù burúkú náà wáyé nígbà tí ọdún tuntun yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọjọ́ 6 nínú oṣù àkọ́kọ́ ọdún 2026 ni wọ́n fi alẹ́ bojú ya bo igbó ọba náà, wọ́n sì yìnbọn pa aṣọ́gbó márùn-ún kí wọ́n tó sá wọgbó lọ lẹ́yìn rẹ̀. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimas ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.